Affairs. Latest latest music, we go play them for you.
Music station.
This is Carnival Radio.
All the hits.
Enjoyment unlimited.
Number one hit music station.
News Update.
Good evening and welcome. I am Oluwadamilare Badmos with the Carnival Radio News Update. To begin the news this evening, the Senate has approved the Rivers State 2025 budget for a second reading. The budget, which total 1.48 trillion naira, as presented by the Senate leader, Senator Michael Opeyemi Bamidele, today, Wednesday. Bamidele explained that the Senate had assumed legislative power over Rivers State following the declaration of a state of emergency in the state. Supporting the motion, Senator Solomon Adeola Olamilekan emphasized the urgency of passing the budget to ensure that people of Rivers State feel the impact of governance. Meanwhile, former Central Bank of Nigeria Governor Godwin Emefiele has petitioned the Court of Appeal in Abuja to overturn a judgment granting the government full control of a substantial estate in Abuja comprising 753 housing units. The Economic and Financial Crimes Commission had earlier obtained a court order to seize the estate situated in the Lokogoma district in Abuja. Initially, the state was linked to another unnamed former government official. However, Emefiele, through his legal representative A.M. Kotoye, contended that they ought to have been involved in the proceedings as he holds an interest in the property. He is now seeking the appeal court reversal of the lower court rulings. The Senate on Wednesday adopted the harmonized version of the tax reform bill proposed by President Bola Tinubu. The resolution of the Senate followed the consideration of the recommendation of the conference committee of both chambers tasked with alleging the difference in the bills. Presenting the harmonized report, Chairman of Senate Committee on Finance, Senator Sani Musa, laid out the final agreement reached. The legislative effort marked a significant step in overhauling Nigerian tax administration and revenue generation framework as part of the Tinubu administration's broader fiscal reform agenda. On the foreign scene, Germany's new chancellor, Friedrich Merz, has told Ukrainian Volodymyr Zelensky that Berlin will help Kyiv produce long-range missiles to defend itself from Russian attack. Merz took office earlier this month promising to beef up German support for Ukraine and said this week that there were no longer any restrictions on weapon supply by Kyiv's Western allies. The Taurus has a range of 500 kilometers and could reach deeper into Russian territory than other far-range missiles. Although Merz did not refer to the Taurus by name during the press conference with the Ukrainian leader, he did say a memorandum of understanding on long-range missiles would be signed by the German and Ukraine defense minister later on Wednesday. The Kremlin has warned that any decision to end range restriction on the missile that Ukraine can use would be quite dangerous.
Change in policy that would harm efforts to reach a political deal. In the interesting world of sport, Kano Pillars believe that late preparation and the late appointment of a technical advisor were the reason for the club failure to achieve their target in the 2024-2025 Nigerian Premier Football League (NPFL) season. The Mesai Masu Gida finished the campaign in ninth position with 53 points from 38 matches. Kano Pillars chairman Alhaji Ali Mohammed Umar disclosed this in a statement. Umar revealed that they have already started preparation for the new season as they were committed to build a stronger squad. And with that, we've come to the end of Carnival Radio News Update. You can check out our website at www.carnivalmedia.ng. You can also download our app on Google Play Store and iOS App Store. My name remains Oluwadamilare Badmus. Thank you for listening. Enjoy the rest of your day. Good evening. Ẹ kú ìrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ́ yín láti ìkànnì Carnival Radio. Olúwadámiláre Badmus lóníròyìn yín. Ilé ìgbìmọ̀ asòfin àgbà ti fọwọ́ sí àbá ètò ìṣúná ti ọdún 2025 ti ìpínlẹ̀ Rivers eléyìí tí wọ́n kà lẹ́lẹ́ẹ̀kejì. Àbá ìṣúná ọ̀hún ló ń lọ bíi tírílíọ̀nù 1.48 náírà, ìyẹn ₦1.48 trillion, tí olórí ilé ìgbìmọ̀ asòfin Michael Ọpẹ́yẹmí Bámidélé kà síwájú ilé lónìí Ọjọ́rú. Bámidélé ṣe lálàyé pé ilé ìgbìmọ̀ asòfin ni ó ti gba àṣẹ lọ́wọ́ ilé asòfin ti ìpínlẹ̀ Rivers látàrí bí ó ti jẹ́ pé ìpínlẹ̀ Rivers ló wà lábẹ́ ìṣàkóso ìlú òfararọ. Nípasẹ̀ fífọwọ́ sí àbá ọ̀hún, asòfin Solomon Adéọlá Ọlámilẹ́kan tẹnumọ́ pé ó jẹ́ dandan láti tètè fi ọwọ́ sí àbá ìṣúná ọ̀hún kí àwọn ará ìpínlẹ̀ Rivers lè jẹ mùkúntùn ètò ìjọba. Ẹ̀wẹ̀, gómìnà báńkì àgbà ilẹ̀ yìí tẹ́lẹ̀ Godwin Emefiele ti kọ̀wé sí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó wà nílùú Àbújá pé kí wọ́n yí ìdájọ́ eléyìí tó fún ìjọba àpapọ̀ láṣẹ láti di alákòóso ilé àkọ́tà tó ń lọ bíi tó lé ní 700 níye. Àjọ tó ń rí sí ìwà ọ̀daràn àti sísowó ìlú kúmọkùmọ, ìyẹn àjọ EFCC, ló ti kọ́ gba ìdájọ́ ilé-ẹjọ́ láti gbé ẹsẹ̀ lé ilé àkọ́tà náà eléyìí tó wà ní agbègbè Lokogoma nílùú Àbújá. Bó tilẹ̀ jẹ́ pé ilé àkọ́tọ̀ ọ̀hún ni àwọn oní ni wọ́n ní ó ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹnìkan tó jẹ́ olóṣèlú látẹ̀yìnwá tó jẹ́ pé orúkọ rẹ̀ ò tíì hànde, Emefiele, látọwọ́ agbẹjọ́rò rẹ̀ AM Kótóyè ni ó ti ra ọwọ́ ni ó ti wá rọ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn láti yí ìdájọ́ ilé ẹjọ́ kékeré ọ̀hún padà. Ẹ̀wẹ̀, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lónìí ti fọwọ́ sí àtẹ̀jáde àfọwọ́sowọ́pọ̀ gbogbogbò owó orí eléyìí tí Ààrẹ Bọ́lá Tinubu gbé wá síwájú ilé. Ìpinnu yìí ló wáyé lẹ́yìn ìpàdé àgbéyẹ̀wò láàrin àwọn ìgbìmọ̀ ilé aṣòfin méjèèjì eléyìí tí wọ́n ṣe láti dámọ̀ràn lórí àwọn ìyàtọ̀ tó wà nínú ìwé òfin náà. Nígbà tó gbé àtẹ̀jáde àfọwọ́sowọ́pọ̀ yìí kalẹ̀, ìyẹn alága ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ lórí ìṣúná àti ọrọ̀ ajé, ìyẹn Sẹ́nitọ́ Sani Musa, ṣe lálàyé ibi tí àdéhùn náà tó gbé dúró. Akitiyan àwọn aṣòfin yìí ló fi hàn ìgbésẹ̀ àkànṣe pàtàkì nínú àtúnṣe tó ń lọ lórí ìṣàkóso owó orí àti bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń pa owó wọlé gẹ́gẹ́ bí apá kan nínú ètò àtúnṣe tí ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu fẹ́ ṣe àtúnṣe rẹ̀. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún tìrọ̀lẹ́ ti tòní. Ẹ lè gbọ́ wa lórí ẹ̀rọ ayélujára www.carnivalmedia.ng. Ẹ sì lè gbọ́ wa lórí ẹ̀rọ alágbèéká yín. Ẹ ti download app ọ̀hún ní Google Play Store àbí iOS App Store yín. Olúwadámiláre Badmus ló ti ń ròyìn. Kí ẹ ní àṣálẹ́ eléyìí tó dára.
Káì, má fọwọ́ kàn án, má yin, má gbé kúrò níbẹ̀. Carnival Radio, ọjọ́ gbogbo bí ọdún.
Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé tá a wáyé sẹ́. Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé tá a wáyé.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló fẹ́ fẹsẹ̀ gbálẹ̀ kiri lójú pópó tí kò tilẹ̀ ka ẹ̀kọ́ sí ohun tó ṣe pàtàkì láwùjọ. Ohun tó ṣe pàtàkì ni ẹ̀kọ́ jẹ́. Ẹ̀yin òbí, ẹ fún ọmọ yín lẹ́kọ̀ọ́ tó yè kooro kí ẹ lè bá a nísinmi ọjọ́ alẹ́. Torí ẹ̀kọ́ wúlò, ohun kan gbòógì ni ẹ̀kọ́ jẹ́ nínú ayé ọmọnìyàn. Ọmọ tá a bá fún lẹ́kọ̀ọ́ ló lè wúlò fún ara rẹ̀ àti fún òbí àti fún àwùjọ lápapọ̀. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní pé ọmọ tá a tọ́ ní gbélé ta kọ́tà? Ọmọ wa kò ní ya kòkì sínú ayé. Carnival Radio ló ń lọgun tuntun pé fún ọmọ rẹ lẹ́kọ̀ọ́ tó yè kooro, ẹ̀kọ́ ṣe pàtàkì, ó ṣe kókó nínú ayé ọmọnìyàn.
Ẹ̀yin òbí wa, ẹ tiraka kẹjọ kẹ́kọ̀ọ́ wa. Iṣẹ́ burúkú ni wọ́n máa ṣe, tán bá jalè wọ́n tún lọ fọ́lé. Ẹ dákun yé ẹ̀yin òbí wa.
Ìyá Bólú, ẹ bóde o, ọkọ̀ tí ó gbé wa lọ sọ́jà mà ti dé.
Ìyá Akin, wọn ò mọ̀ nílé lọ sọ́jà lónìí mọ́. Olúmọ̀ tún ti gbé ìṣe rẹ̀ dé. Bí ṣe ń ṣègbọ̀nsẹ̀ gburu bẹ́ẹ̀ ní ń bì, ó tiẹ̀ ti wá.